Tó ẹ̀yin ènìyàn wa, ẹ káalẹ́ o. A kú bójúọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba tó níkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọjọ́ kúdà, yóò mọ wà pẹ̀lú wa, kò ní jẹ́ agbèrè tìjú. Ọlọ́run, a dúpẹ́ tó kà wá yẹ. Ọpẹ́ ní fẹ́lẹ́dùà. Ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọlérí mọ̀rẹ̀rù obìnrin bámubámu tán yanyan, àwọn arógbá aṣọ mọ́balẹ̀, ìbà yín o, ẹjọ́ ojú wa ṣe. Ìbà aláàlú ògiri òkò, òbẹ́lẹ́kún tún kẹ́rù òbẹ́lẹ́kún, òbá ń dá sọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀, onímí ń sunmí láàárọ̀ yẹn ń sòfin ẹ̀bọra tí jẹ́ látọ̀ pa èṣù mọ́sẹ̀ mọ́sẹ̀ ilẹ̀ Yorùbá. Má da àwọn olólùfẹ́ mi náà láàmú, àwọn tí wọ́n ń ṣagbátẹrù ètò yìí, má jáburú ṣe wọ́n dọwọ́ rẹ̀, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ̀, má já sílẹ̀ tẹ̀, má já tójú ilẹ̀ mọ́lẹ̀, má jẹ́ gun ayé, má jẹ́ ogun ẹlẹ́sẹ̀, má já jìsọ́fì àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn má já bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ̀ lónìí, má já kábàámọ̀ o, Elédùmarè. Ìbà. Ẹ rí, ó yẹ kí n ti wá sórí ìkànnì yìí láti kùtùkùtù òwúrọ̀ òní, ṣùgbọ́n wọn ọ̀nà pọ̀ tí ìjọkùnrin ó lọ́mú. Ẹ má bínú sí wa pé ó sọwọ́ olóru. Ẹ rí i pé inú mọ́tò gan mo ti dúró tí mo ti ń ṣe, mo sì wà lórí ìrìn àjò mi tí ì wọlé. Mo rí fọ́nrán kan ni tó mú mi fẹ́ ṣàlàyé ráńpẹ́ lórí fọ́nrán náà. Ẹ mọ̀, ó ti di gbogbo ìgbà káwọn èèyàn wa n tó bá ṣèwọ kò ṣe mí. Wọ́n ní n tó wù mí ò wọ́ ní ìjẹ́kọ́mọ ìyá kan náà nífẹ̀ẹ́ obìnrin kan náà. Bí ilé ayé ṣe rí nù o. N tó wù mí ò wọ́ kì í ní ìjẹ́kọ́mọ ìyá kan náà fẹ́ obìnrin kan. Sorry, ní ìjọmọ ìyá kan náà fẹ́ obìnrin kan ní correct. Kí ló mọ́rọ̀ ìwá ni pé mo ṣalábàádé fọ́nrán brọ́dà wa kan, wọ́n ń pè wọ́n ní Àrọ̀nì Èdè. Màá wá gbé fídíò wọn wọlé. Mo fẹ́ kí fídíò wọn play náà kẹ́ kọ́kọ́ mọ ohun tí wọ́n sọ tó mú mi wá láti wá ṣàwọn àlàyé kéékèèké. Ọ̀rọ̀ pọ̀ nídìí ọ̀rọ̀ tán sọ̀rọ̀ lé lórí, ẹ̀kọ́ sì pọ̀ nínú ẹ̀ gan. Mo fẹ́ kọ́ a lot of people kó jàǹfààní ètò yìí. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ because a máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ lọ náà ni. Àwa náà wo fọ́nrán àwọn ẹlòmíì tá à ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tẹ́ bá tó wá wo ibìkan tó bá kù díẹ̀ káàtó, àwa náà ó gbé jáde, à sọ̀rọ̀ ńpa rẹ̀. Kí ni táwa mọ̀ nípa irú àwọn nǹkan báyìí? À sọ̀rọ̀ lé lórí. Ẹ má bá mi ká lọ, fídíò wọn wọlé sìn.
Nǹkan kan ṣẹlẹ̀ ní ọdún 2005. Ṣe mọ̀ pé níwò wọ́n máa ń gbé eégún wa, a máa ń ṣe papọ̀ níwò ni tá a bá fẹ́ ṣọdún egúngún. Àmọ́ ọjọ́ 2 ni ó fi máa ń dùn tí fi máa ń lárinrin, ọjọ́ àìsùn àti ọjọ́ òde ńlá. Ọjọ́ méjèèjì ní eégún fi Ìwó fi máa ń dùn tí máa ń lárinrin gan. Kí mo wá fẹ́ fàyọ, a wá ṣe òrùka kan ní àárọ̀ ọjọ́ náà, òkà òkìgbẹ́. A bá ṣe òkà láàárọ̀ ọjọ́ Friday. So àti pín òkà fún báwọn bọ́ọ̀sì ṣe ń dé, àkíní wà nílẹ̀, kíní wà nílẹ̀, kíní wà nílẹ̀, àti ń pín òkà, pín gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀, gbẹ́jà àjàjẹsára nǹkan torí ẹ máa ń lọ sí àìsàn gbà náà nígbà tí ẹ bá ń lọ sójú ogun ni erémọdé. So àwa pín òkà. Ìgbà tó wá di ọwọ́ alẹ́ ká tó jáde ní àwọn ẹ jẹ́ á tẹ̀sí òkà ìwò òun àwa tí a jọ ṣe òkà. Àbá ní á tẹ̀sí òkà wò. Ìgbà tá a yẹ òkà wò, àdáwọlé o, àdáwọlé. Àmọ́ àwa sọ fún àwọn bọ́ìsì wọ́n tẹ̀lé eégún wa wípé òkà tí a ti pín fún yín yìí, òkà yóò ṣiṣẹ́ o. Àsọ fún ẹnì kankan. Àfi sọ̀sùn àfikínra, àbágbà òde lọ. Bàtà dé òde, ẹ̀ẹ̀kan nínú àwọn bọ́ìsì tí a ti wá fún lóka yìí, òun ti mọtí yóò tiẹ̀, ó ti mọtí yóò kẹ́kẹ́ri. Ẹ mọ kíní kan, kíní ṣùkú àgbàdo tí wọ́n máa fi ṣe àtùpà, tí wọ́n lu ìdí rẹ̀, tí wọ́n fi igi tí wọ́n fi bọ inú mọ̀dọ̀ fùkúnú àgbàdo, tí wọ́n á fi ṣùkú àgbàdo tí wọ́n kì bọ́nú ikùn kerosene, tí wọ́n á máa da kerosene sẹ́nu tí wọ́n máa fẹ́ fún báyìí. Ó yẹ kó yẹ ti já sí àwọn ọmọ jẹ́nsí ni wọ́n lè má já sí lójú sí. Wọ́n máa fi ṣe àtùpà tí a máa fi ń rìnà. Ìgbà tá a wá dé roundabout, eléyìí tí mo ti yóò tiẹ̀, ó kàn fẹ́ kínní náà àti kerosene, ó kàn fẹ́ sí àwọn èèyàn lára fufufu. Ó ti fẹ́ sí àwọn bọ́ìsì kan lára nìyẹn. Àwọn bọ́ìsì yẹn dẹ̀ pọ̀ díẹ̀, bóyá àwọn wá láti Port Harcourt àbí Èkó, mímọ̀ báwọn ṣe fàdá yọ̀ ń ti wọn nìyẹn lóríṣiríṣi. Wọ́n bá ń ṣa kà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 , ah, wọ́n ṣa bolẹ̀.
Àmọ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé òkà tá a tẹ̀sí létí ò ṣiṣẹ́, kò wọlé. Gbogbo àdá tí wọ́n ṣá arákùnrin kò wọlé. Láwọn àdá tó ń kọ́ gidi ni o, àwọn àdá pa ńlá gidi, kò wọlé, ìkankan wọlé sí lára. Ibi tó wá fọ́nì rèé o. Ṣé wá rí ìgbà tá a wá kù nísìnyẹn tó yí àṣírí lọ ṣeré bọ̀ tí ó wá tún di ìgbà tá à ń lọ lé. Ẹ má gbàgbé pé mo ní arákùnrin tí ó ti mọtí yó. Ǹjẹ́ náà pọ̀ ọmọkùnrin ó tún wá níjà pẹ̀lú àwọn ará wa gangan gangan tí a jọ jáde nílé tá a tún jọ ń padà lọlé. Ó tún wá ní ó tún ṣàṣemáṣe pẹ̀lú ìkan tí wọ́n àti ẹ̀sìn jọ ń wọ̀dì mú nìyẹn. Ìyẹn náà padà fàdáyọ, ó sì ṣá, ó wọlé dáadáa. Ó ṣá lọ́nà méjì, ó ṣá lágbárí, ó ṣá láyé èjìká, ó sì wọlé. Ẹni mo fi máa ń sọ fún wa pé gbogbo oògùn tó bá ti jọ mọ́ ẹ̀mí àìrí, ó ti rọ̀ mọ́ gbàgbọ́. Ní tó bá sì ti rọ̀ mọ́ gbàgbọ́ ti di tẹ́tẹ́, kò dájú mọ́, ó ti di tẹ́tẹ́. Kì í ṣe, kò dàbí àgúnmu, kò dàbí àgbo kíní tó yẹ pé ò nílò gbàgbọ́ láti lò. Àmọ́ tó bá ti jọ mọ́ ẹ̀mí àìrí, torí ẹ̀mí àìrí ni gbogbo àwọn oògùn báyìí ń bá ṣiṣẹ́, tẹ́tẹ́ ni. Ẹ wá jẹ́ fún wa nídìí òkígbẹ́ yìí. Fọ́nrán yìí ti gùn jù lórí Facebook, wọn ò ní jẹ́ kó rìn. Ẹ dákun, fọ́nrán tí wọ́n fi síta lẹ́yìn fọ́nrán yìí, ẹ bá pàdé ńbẹ̀, ẹ bá pàdé ńbẹ̀. Àrònìdí lórúkọ mi kò yí padà. Orí ọgbọ́n ni mo kọ́, ìlú mọ̀ ní mo kó gíbò kí tọrú tọmọ tó máa bá mi jójó olóyè nìṣó. Mo rí yín náà o.
Kí ni mo fẹ́ fàyọ? Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ yóò ti rí ibi tọ́rọ̀ lọ. Mo kàn fẹ́ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ká ti bí pẹlẹbẹ ká mọ̀ọ́lẹ̀ jẹ. Nígbà táwa kéékèèké ńlẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí bóyá onípele kejì tápẹ́ secondary school nílẹ̀ Yorùbá, nínú àṣà tá a máa sábà ń dánwò, especially nílùú òkè, mi mọ̀ bóyá ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ọmọ pé bí Ìjẹ̀bú, bí Abẹ́òkúta wá sí Ìbàdàn, Ọ̀yọ́ lé nǹkan kan títí wá sí Ìlọrin, àwọn èèyàn dá ṣàyẹ̀wò dáadáa. Nígbà táwa kéékèèké, gbogbo wa la máa fẹ́ sọkọ obìnrin. Ìwọ ọmọkùnrin tó bá ti ń jí láàárọ̀ tí Tom Jones àbí ká ń porúkọ ẹ̀, tó bá ti ń gbérí, wàá fẹ́ dán wò pé á jẹ́ kí mi náà. Ẹ kóra yín jọ, àwọn ọmọkùnrin. Gbogbo wa tá a kọ́kọ́ wá ní láìfù wa ní oògùn dóbò. Wọ́n ń pe kíní yẹn ní òrùka àdóbò. Tá a bá ti wá rí àwọn àkáǹtì àwọn bàbá wa kan tá a kọ sí, ẹni tí ò bá ṣerú ẹ̀ rí kó mọ́ sọ̀rọ̀ ń bí o. Mo mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ṣerú ẹ̀ rí máa jẹ́wọ́. Mo mọ àwọn bọ́dà wa, mo mọ àwọn dádì wa kan tó jẹ́ pé wọ́n dán wò dáadáa, wọ́n ó kọ sábẹ́ kọ́mẹ́ǹtì. Gbogbo wa a máa gbìyànjú ẹ̀ lábàá náà. Ó bá ní ká lọ wá orí akọ aláǹgbá, orí akọ ládé pọ́n. Tá a bá wá, kò sọmọdé tí o fẹ́ ṣerú ẹ̀ lákòókò yẹn. Wọ́n á wá wọ́n yẹ kàtàrẹ méje sí lẹ́nu, kẹ́ forúkà bọ̀, kẹ́ lọ rí móríta. Nígbà tá a bá bọ̀ móríta tán, iye àwọn ọkùnrin tá a fẹ́ ṣe iṣẹ́ yẹn ní iye òrùka tá a lò tá a lọ bọ̀ móríta. Tórùka yẹn bá ti wá dípò pé ọjọ́ tán ní pé yóò lò bóyá ọjọ́ 3 ní àbọ̀jọ́ 7, làbà làwọn àmọ́wọ́. Oníkálukú ti ní ọmọge kọ̀ọ̀kan tí a ti tágẹ́tì. Kì í sọmọge náà ní o, àwọn tájọ jẹ́ ọmọ kíláàsì, ọmọ kéékèèké tó ní o tí gúnyàn lẹ́ẹ̀ma máa wá káàkiri, ẹlẹ́wọ̀n fọwọ́ rà lọ́wọ́ tàbí kẹ́ bu lábàndì. Ọ̀pọ̀lọpọ̀ wa ní padà wá jọ́ kejìlá ni òkàtà dánwò lánàá òṣìṣẹ́ ìwé ìmọ̀ wo wá lélẹ́yìí. Ó pọ̀ gan tí ó rẹ̀ ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wa ní kékeré. Ó discourage ẹlòmíì, kò jẹ́ kó nígbàgbọ́ ní oògùn dòní, débi pé ẹlòmíì ò yà sí díẹ̀ mọ́ pé ẹja àṣekèyọ ni a kì í ṣiṣẹ́. A sì ráwọn kan tó jẹ́ pé igi tẹnumọ́gi oògùn ni wọ́n. Láti gbà yẹn náà wọ́n fi gbìyànjú lẹ̀ títí dòní. Wọ́n ní tí wọ́n lè ṣàlàyé nípa gbìyànjú. Bọ́rọ̀ gbìyànjú ṣe rí nìyẹn o. Kì í ṣe bẹ́yẹn là ń lọ, mo kàn ṣàkàwé wá ni. Irú ẹ̀ ni mo rò pé bọ́dà wa ń sọ̀rọ̀ lé lórí ló yẹ kí wọ́n sọ pé ah, nígbà táwọn wà kékeré àwọn sun oògùn òkígbẹ́ kò wá ṣiṣẹ́. Ó possible kéwé tí wọ́n kó jọ, kéwé ó soko tàbí kéwé náà mọ̀ pé méjì ni ló wọlé sórí lórí ìrìn àjò yẹn. Ìsídà kéwé tí wọ́n kó jọ kó mọ̀ pé, because àkáǹtì tọmọdé ò rí ńgbà náà, àkáǹtì ẹgbẹ́ rẹ̀ náà ni tí wọn ò kọ pé àwọn bàbá wa ní ẹ̀kọ́ gan. Tá bá kó oògùn nígbà tá a wà kékeré, tá a bá pàdé àkáǹtì tí ò pé, ó á ṣe wàhálà gan lórí oògùn. Èmi especially, Lórí oògùn, mo gbìyànjú gan, mo ṣe wàhálà gan, mo wá oògùn ní ayé mi. Máa ń sọ ní gbogbo ìgbà, mo wá o, ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ. Èmi wá, mo dẹ̀ súnmọ́ àwọn àgbàlagbà. Nígbà tí mo wá oògùn dé àyè kan, ó sú èmi náà. Later, ńgbà tá a wá sinmi la wá ń discover pé ọ̀pọ̀lọpọ̀ oògùn ni wọ́n sẹ́mi sínú tí wọn ò jẹ́ ó jáde, tó jẹ́ pé àkọọ́lẹ̀ rẹ̀ kàn dàbí ìwé ìrántí. Ẹ mọ̀ kẹ́lí mi ò kàn kọ́ date sára ògiri. Ẹ bá wọlé ayé àtijọ́, àwọn èèyàn kọ́ wọn ní 11/12/1957. Ẹlòmíì lọ pé ọjọ́ tí a bí colostomy ní. Ẹlòmíì sọ pé ọjọ́ tí mo gbé ìyàwó mi ní. Event kan láti ṣẹlẹ̀ ńjọ́ yẹn tó mú ọkọ date yẹn pamọ́ bọ̀ wọn, event yẹn wọn ní discuss ẹ̀ lára ògiri yẹn. Ṣùgbọ́n tẹ bá dọ́dọ̀ yẹn tó kọ event yẹn lẹ̀ pé bàbá a rí kankan tẹ́ kọ sára ògiri, tẹ́ kọ 11/12/1957, pé ọjọ́ yẹn lẹ ṣègbéyàwó, kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà? Ní ah, tí n bá sọ fún ọ, ọ káàánú mi pé mo gbéyàwó mi wọlé, mọ̀ pé jẹ̀dí wà lára mi ní n bá lè ta tó gbogbo yẹn sì ti wà ń tà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn tó ṣẹlẹ̀ nínú event táwọn àgbàlagbà máa ń kọ kalẹ̀ tí wọ́n ní kọ́ pé, ṣùgbọ́n àwọn afẹ́ wọn fi rántí tẹ́ ẹ bá béèrè. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti béèrè, ẹ̀ lè mọ̀ láéláé. Inú lóko ẹyẹ máa gbé bí ó ṣe wà nù gbére. Then oògùn bẹ nílẹ̀ Yorùbá tó láṣìírí nú, àṣírí tó pọ̀ tí ò ṣe kọ sórí ìwé àfi tí wọ́n bá kọ́ yàn. Mo sọ̀rọ̀ gbẹtugbẹtu lọ́dún kan níbí báyìí lórí ìkànnì yìí. Oògùn kan bẹ tán pé ń gbẹtugbẹtu. Ẹni tó bá dá gbẹtugbẹtu mọ̀, èmi fúnra mi tí mo dóye lè fọwọ́ yẹ sọ̀rọ̀ pé sọ̀yà pé nílẹ̀ Yorùbá lè ní tá máa rí babaláwo tó ní gbẹtugbẹtu lọ́wọ́, bóyá ni wọ́n tó 10 nínú alágbára nílẹ̀ Yorùbá tó lè sọ pé, tó lè fọwọ́ sọ̀yà pé mo bold láti pé gbẹtugbẹtu bẹ́ńlẹ̀ mi ti ń jẹ́, bóyá ni wọ́n tó 10. Kí dẹ̀ ló fà á? Tó lè bold láti fọwọ́ sọ̀yà pé òun ní gbẹtugbẹtu tí ń jẹ́. Tẹ́ ẹ bá wádìí dáadáa, òfurufú ni ó jẹ́. Kí dẹ̀ ló fà á? Èèlò gbẹtugbẹtu, níbo wọ́n ti fẹ́ rí? Níbo wọ́n ti rí? Ní ayé àtijọ́ gan, tẹ́ bá fẹ́ ṣe gbẹtugbẹtu, tẹ́ ẹ bá sí nínú ẹgbẹ́ awo, ẹ̀ lè rí èlò rẹ̀. Ìwọ olóògùn oníṣègùn tó gbójúgbóyà tó fẹ́ kó gbẹtugbẹtu jọ, ọ̀ fi ìrìn awo ni wàá fi rí. Oògùn yìí ṣe nǹkan tẹ́ kàn lè rí freely báyẹn. Àwọn èyí tó dààmú ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ believe nìyẹn. Wọ́n tó ọ̀bá lè yà á lọ́rẹ́ ẹsẹ́ ni o gbọ́dọ̀ lè fara rẹ̀ jìn fóògùn. Ìtẹ́lómi jókòó tì tán pé babaláwo, gbogbo tó ní láyé rẹ̀ lóògùn lè má ju oògùn mẹ́ta lọ àbí mẹ́rin tí ń jẹ́ nínú gbogbo oògùn tó wà lọ́wọ́ rẹ̀ tí ń ṣiṣẹ́. Só rọrùn láti rógun ni. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ̀ ń wò yóò máa wá, wọn máa discourage yín kẹ́ má bàa tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ náà tó dẹ̀ yá ọlẹ́ ọkàn, òun náà máa wò pé ah, lóòótọ́ ni kò sóògùn jáde, àwa náà ti ṣẹṣẹ́ rí tí ò ṣiṣẹ́. Máa wọlé wà kàn bu ẹ̀rẹ̀ ni. Ẹ má jẹ́ parọ́ tàn jẹ́, oògùn bẹ tí ń jẹ́ wàláì. Mo tún fi ọjọ́ tí mo wálé ayé mo fi búra, mo sì fọjọ́ tí màá kú nílé ayé mo tún fi búra. Oògùn bẹ. Ìwọ tó o bá wà wàá rí, ṣùgbọ́n tó o bá ti lẹ́mìí àti wà, má dààmú ara rẹ. Ìwọ tó o bá tí o bá sínú ìrìn àjò rẹ láti lẹ̀, má dààmú ara rẹ, lọ jókòó kọ́ ọmọ òwòrán. Oògùn bẹ. Gbogbo ilé ìtàn sọ pé kíní kan kíní kan kíní, mo kàn máa ń wo máa yẹn tí máa ń sọ̀rọ̀, máa ń wo ni àánú rẹ máa ń ṣe mí. Kò mọ oògùn, erémọdé ló ṣe débi oògùn. Ìwọ tó o bá dá nǹkan pè lóògùn mọ̀, ọ ò ní fẹnu sọ pé kò sí. Ìwọ tó bá bá pàdé, mo mọ tọ́, mo sì mọ rọ́. Ọ̀tọ̀ làwọn onídán káwọn apidán ọ̀tọ̀. Mo máa ń sọ fún yín pé òpìdán kì í ṣolóògùn o. Ẹni tí ń padán, tí ń yọ nǹkan nù lẹ́lẹ́ àbí ń yọ nǹkan lẹ́nu yìí ṣolóògùn, òpìdán làwọn yẹn. Ẹ tí bá dẹ̀ ń pidán, òpùrọ́ ni. Oògùn bẹ. Oògùn ilẹ̀ Yorùbá yìí kì í ṣiṣẹ́ bíi màjíìkì. Mo ti sọ láìmọ̀ ìgbà, oògùn Yorùbá yìí ṣiṣẹ́ bíi màjíìkì o. Process ni o, gradual process. Ẹ ọ́ dúró tí ó fi dé state tó yẹ kó ti bẹ̀rẹ̀ àti state tó yẹ kó parí sí ni. Oògùn bẹ́ẹ̀ o. Ìrírí mi, kí ni mo fẹ́ sọ nípa ìrírí mi? Ọdún mo ti sọ́rí lórí ìkànnì, mo ṣe, wọ́n ṣe oògùn, ọ̀rẹ́ mi ló ṣe oògùn yẹn fún mi. Mo complain fún ìdí oògùn yẹn, kò fi hàn mí. Tí mo tá ń pè ní oògùn nù o, ìdí oògùn tá à ń sọ yìí, mi ò máa mo ṣe dúró yìí bẹ́ẹ̀ yẹn bí mi dọ̀là máa wò báyìí ni. Ó sì gbé àfọ̀ṣẹ yẹn lé mi lọ́wọ́.
Ṣùgbọ́n gba nǹkan lára mi láti fi ṣe. Ìwọ tí bá ní kó lọ mú nǹkan ara rẹ wá ká fi ṣoògùn, sọ́ọ̀dù ó sọ́ọ̀dà mi lóhùn ọ̀nà pé ó fẹ́ fi ṣoògùn owó ni. Ṣùgbọ́n ẹni tí bá ń wá nǹkan, ẹ̀mí là máa fi wá. Oògùn iṣẹ́ tí èèyàn máa rí easily bẹ́ẹ̀ èèyàn ṣe ń rò ó. Ẹ kàn fẹ́ kówó lẹ̀kẹ́dẹ̀ gbóhùn kẹ́ máa lẹ́ẹ̀ mọ́ wàhálà kó oògùn ẹyọ kan tó jáde, ẹ̀mí àwọn èèyàn máa bọ́lé lórí. Ẹlòmíì ẹ̀mí rẹ̀ máa lọ sí tí ò ní rógùn yẹn eventually. Torí ẹ̀ ó kọjá kẹ́nìkan kan dédé wá bá mi sìn pé òun nídìí oògùn kí n kàn gbélé lọ́wọ́ tí mo jìyà tí mo ṣe wàhálà lé lórí. Ẹlòmíì lò 12 years lórí oògùn ẹyọ kan tí ń wá, 12 years, 12 solid years. Wọn ò ní gbowó lọ́wọ́ rẹ, kì í ṣowó náà fẹ́ gbà o, ṣùgbọ́n wọ́n jọ dààmú kó lè mọ iye oògùn, kó lè mọ iye ẹyọ kan tó fẹ́ gbà yẹn. Òun lẹ́nìkan wá sọ pé kí n kò sóògùn, mo kàn máa ń wò báyìí ni, nítorí pé kì í kò jọ súra rẹ̀, ò jọ súra ẹni tí ń wá oògùn. Súra àrọ̀ ní èdè ò jọ súra ẹni tí ń wá oògùn. Tó bá tí ó bá jẹ súra àwọn tó mọ nǹkan tó ń pè lóògùn ó ti mọ tí mò ń sọ. Àjà nílùú mi, mo lè ka iye èèyàn àwọn bàbá tó tóbi mẹ́rin márùn-ún, kò ṣẹlẹ̀ mọ́ láyé òde òní o. Bọ̀wọ́ parí bàbá kan láìpẹ́ láti Èkìtì tó sọ pé àjà gbé òun. Wọ́n ní àjà gbé àwọn, èmi ò tí confirm ẹ̀ torí ìdíwájú wọn rí. Orí ìkànnì ayélujára báyìí náà mo ti rí. Bàbá mi kan bẹ, bàbá títì mi nínú ilé ibi tá a ti bí mi lọ́mọ, àjà gbé, à ń pè ní Àwẹ̀dá Olóògùn. Bàbá yẹn wọ́n ń pè ní Ajímọ̀tì Àwẹ̀dá Olóògùn. Ẹ lọ́jọ́ tẹ bá dọ́gba àgùn, ẹ bèrè bàbá yẹn, ó ti kú o. Ẹ sọ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ilé bàbá Ajímọ̀tì lẹ̀ lọ, kí ẹ wá ní kó sọ̀tàn bàbá yẹn fún yín. Òun àti Ọ̀làdòkun Ìkìrun, àjàgbé Ọ̀làdòkun náà ló fi dá lágbára. Ọ̀làdòkun àti bàbá tí mo wá ń sọ yìí, wọ́n jọjọ ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n dá nǹkan wo gbogbo àdúgbò yẹn, àyè mọ̀ wọ́n, polóògùn ni wọ́n, wọ́n mú oògùn gan. Ẹ wá tún wá jẹ́ làyín lọ́yẹ̀ kan, tẹ́ bá wá bá dákòókò kan, tẹ́ ẹ bá wá oògùn títí títí, yóò dé àkókò kan tẹ́ ẹ bá ti gbọ́ oríkì kan rí tẹ́ máa ń kí àwọn èèyàn kan pé àwọn ìbà àwọn akọ́ni nífà ojú àlá, tẹ́ bá ti ń bá ìbà débẹ̀, most àwọn oògùn tẹ́ ẹ rìn ní mí ojú àlá lẹ́lòmíì ti gbá tiẹ̀, ẹlòmíì gbà lórí ìrìn, ẹlòmíì gbà nínú atẹ́gùn. Bóògùn ṣe rí nù. Oògùn tí mi bá gbà lójú àlá àbí nínú atẹ́gùn, wọn ò fún mi pé kí n yọ̀ǹda rẹ̀ fún yàn. Ọmọ tí bá bí gan tí n bá fún yóò ti ní ìrìnàjò tèmi àti ó ti rìn kí n tó lè gbélé lọ pé o iṣẹ́ yìí, iṣẹ́ tí ń ṣe rèé. Ọ̀pọ̀lọpọ̀ oògùn tẹ́ nílẹ̀ Yorùbá tẹ́yìn wá ń pariwo pé ẹ lọ kógun wa mọ́ rẹ́rìn nítorí ẹ̀ tẹ́yìn bá sọ pé òun lóògùn, màá wò títí ẹ̀rín yóò kàn pa mí. Ọ̀ ní lóògùn kébi ó pa ọ́. Àṣírí ilẹ̀ gbọ́ lẹ́nu mi lẹ́nìí ẹ̀. Èèyàn ní mọ oògùn láyé kébi máa pa mi ì gbọ́ rí, àyàfi tó wáyé pé irọ́ lọ bá mọ̀ ló kù. Torí ẹ̀ ló jẹ́ máa sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ó dé mi lójú tàdá ni oògùn bẹ́ńlẹ̀ Yorùbá o. Ìwọ tó o bá fẹ́ wá ó ní bá ti máa rìn, kì í ṣe bí kì í ṣowó náà fi ń wó oògùn ilẹ̀ Yorùbá, kì í ṣowó. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ máa rò pé fún lọ́wọ́ wá fún mi ní nǹkan fẹ́ẹ̀kì, kò fún mi ní nǹkan. Ó ní ọ̀rọ̀ tó sọ délé awo táwọn ò fi gbà ọ́ tọwọ́ tẹsẹ̀. Kì í ṣe ẹnìkan ti gbá mi rí, mo ti kó fún gbá mi. Àwọn èèyàn lóòótọ́ wọ́n sọ oògùn kò ní sí gbogbo kiri mi tó bá ti bẹ́ẹ̀ níwájú babaláwo yóò mọ̀ wọ́ ni, tàbí kó tiẹ̀ má dá sọ̀rọ̀ yẹn mọ́. Tó bá jẹ́ tó bá déwájú ẹni tó mú òótọ́, tó mú oògùn, kò ní sọ̀rọ̀, yóò kàn máa wọ̀ ọ́. Nígbà bá ṣe gbogbo ní Barrister tó fẹ́ kọ́ tó ọkọ́ tán, yóò wá ní sọ ṣe tán tó fẹ́ ṣe tí mo ní ọ́ ṣe àbọ̀ ṣe tán tó bá ní ẹ nígbà tẹ́ wá ní kí mo yìí kan wá, tó bá sọ̀rọ̀ yìí, yóò kàn yóò lọ́kọ̀ ọ̀pù ní straight ọ̀ ní gbọ̀n kankan lẹ́nu ẹ̀ mọ́, torí pé kò bẹ̀bẹ̀ fún babaláwo. Tẹ́ bá rí tó bá gbé sáńbọ̀ọ̀dù síta tí ń wá ẹni tí ó mówó wá, kò mú oògùn. Wàláì mọ́tò fọlọ́ ń búra, tó o bá mọ oògùn kò ní design board, àwọn èèyàn ò wá ọkàn nǹkan pè lóògùn tí mo mọ̀ nù. Torí ẹ̀ ló dé máa já yín ní gbogbo ìgbà kẹ́ má bàa kó sọ́wọ́. À ń gbé signboard ta, à ń tẹ ká business card, à ń post lórí online pé à lóògùn. Irọ́ funfun ní gbogbo ẹ̀. Ẹ̀ lè rí oògùn náà atẹ́gùn, ẹ̀ lè rí oògùn orí arìn lójú títí àgbàgbé àpàdé èèyàn, ẹ̀ lè rí bóògùn ṣe máa wọlé, kì í bá ní. Bàbá wa kan nídìí pé ó fẹ́ gba ìdí oògùn kan níjẹ̀bú Igbó, ó dẹ̀ lò odidi 12 years ló fi lọ báyàn sìn gbà tí fi ń báyàn roko, tí ń ṣe wàhálà nínú oko kòkó tó ṣe for 12 years kí bàbá yẹn tó yọ̀ǹda oògùn ẹyọ kan fún Pé oògùn ire o, èmi náà jogún ẹ̀ láwọn bàbá mi ni o. Mo rí pọ́ tí fara jìn, ó dẹ̀ farabalẹ̀, ó dẹ̀ gbóògùn yẹn lé lọ́wọ́. Ọ̀rẹ́ mi kan tí n bá dákọ rẹ̀, àwọn èèyàn mọ̀ mí ní dákọ̀ pé kọ́ bò láṣìírí. Ọmọ Ẹdẹ ni, bọ̀ Ìkìrun ni gbogbo wa jọjọ gbé. Ọmọ bíbí ìlú Ẹdẹ ni. Ó so oògùn òkígbẹ́ sára láti kékeré, ẹgbàá tí wà secondary school. Òkígbẹ́ yẹn dẹ̀ ṣiṣẹ́ lára ẹ̀ ní gbogbo ìgbà tá a jọ ṣe ń gbà tó yí àwọn kékeré ń gbà yẹn. Mo rántí ijọ́ tá a jọ wà lálẹ́, tá a jókòó ní tẹ̀ntọ́ ọmọ St Saviour's Anglican School, St Saviour's Anglican Church, church wọn tó wà ní tàbá kó ń gáràjì Kírun tá a lọ sọ́nà níṣà ní St Saviour's wà. Àwa wà ní àlàfo àdúgbò kan bẹ̀ tó jẹ́ pé títí ìlérùkù ló gbàbẹ̀ kọjá. Bí bọ̀bọ̀ kan ṣe ń sáré bọ̀ nìyẹn, ń léèyàn lọ gbagbagbà pẹ̀lú ẹ̀rọ kan tó ń pè ní àìgò. Ó yàtọ̀ sí àkéwù. Àìgò tó máa fi kọ ẹ̀yìn ni bọ̀bọ̀ yẹn gbé dání. Ó dẹ̀ pàdé Lékan. Lékan jọ ẹni tó sá kúrò lọ́dọ̀ ẹ̀ tí ń lé lọ, wọn àtẹnìyẹn ń jà ní o. Ó dẹ̀ là ní àìgò ní etí pàà. Híìtì àìgò yẹn ló gbé Lékan ṣubú lulẹ̀ gbáà. Àwa tó kù fún ọ ní gidigidi gidigidi gidi. Àwọn adé lókè, kí ló ṣẹlẹ̀ Lékan? Kí ló ṣẹlẹ̀ Lékan? Àṣàrí pé ó rọ́jò struggle dìde. Bí ọ̀bọ yẹn ṣe rí pé wrong person lòún sá ní àìgò, ó ju àìgò yẹn lẹ̀ ní gbàá, ó gbére. Lékan gbé àgò yẹn dìde ńlẹ̀ báyìí, ó tẹ̀lé ni. Àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Ó tẹ̀lé bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn sá wọnú lé wọn báyìí. Kí ni ilẹ̀kùn tó sọ gbà báyìí, ó ju àìgò yẹn sílẹ̀kùn yẹn, ilẹ̀kùn yẹn sì pín sí méjì. Ó fẹ́ pa bọ̀bọ̀ yẹn lálẹ́jọ́ yẹn ni o. Àwa gan ò lè súnmọ́ mọ́. Nígbà tí àwa bẹ̀rẹ̀ sí ní pé kí ló ṣẹlẹ̀ gan, ṣé wàá tẹ́ni ilé lẹ́ ń jà ni? Bọ̀bọ̀ yẹn wá lọ́ ń fọ̀ lórí òkè ilé wọn pé, "Bọ̀dá Lékan, kì í ṣe ẹ̀yin ni mo ń bá jà, ẹ má bínú. Lágbájá Kazeem lòun àti ẹjọ́ ń jà, ó dẹ̀ ti ságbá bẹ̀yẹ kọjá, òun rò pé òun ló dúró ni." Gbogbo ìyẹn tó dún abẹ́ ló bẹ Lékan. Àwa wo bí tó ti sá, ààrẹ pọ́n, ààrẹ jẹ, ibẹ̀ kan wú gbẹ̀ngbẹ̀ báyìí níbi ẹ̀yìn ọrùn ẹ̀ báyìí. Ó wú tó ti ojú àkéyẹ kan là tẹ̀rẹ̀ rẹ̀ báyìí pé ojú bẹ̀ wú. Kí ló dé? Mo wá wò báyìí, kàyéfì ńlá ló jẹ́ fún everybody, bọ̀ àwa tá a jọ rẹ̀, ó ti yé wa. Lékan ó ṣe ń lo kíní yìí nísìnyí láti secondary school, ó ṣe ń lo kíní dé ní ó ní ẹ ó lágbára o. Ìjọ tí mo tó mọ rírì ẹ̀, òun sí ní gbẹ́rẹ́ sínú ara ni tó rà fa ìtì nígbà tá a wà secondary school. A máa ń kó oògùn àwa olórùka àlùwò, òrùka ìjàkadì, erémọdé ni nígbà yẹn. Oògùn gidi tẹ́ gbé ṣéènì ẹ̀wọ̀n náà máa ń pè é, tó pé tó bá jù fún yẹn nìyẹn ò ní jí sáyé mọ́. Gbogbo ẹ̀ là ń gbé kiri nígbà yẹn tó ká máa fi òríra gbogbo ara wa ká tó lọ gbé ẹ̀wọ̀n yẹn níbi tá a rẹ́ sí. Oògùn gidi wọn bí nígbà tí yẹn ń jagun la ṣe máa ń ṣe ńgbà yẹn. Kí lẹ̀ ní ìjà nítorí obìnrin la bá gbé Lékan, bá gbé case yẹn, a bá gbé lọ sílé ọ̀dọ̀ daddy ẹ̀. Daddy ẹ̀ sábẹ́ pé kó má bínú, wọ́n sọ pé ó fẹ́ retaliate. Ẹ mọ̀ gbogbo àtàwọn kúrò secondary school àti yọ gbogbo kìnìún ẹ̀ kúrò nínú ìrìn àjò wa. Even ordinary bàǹtẹ́ èmi yìí dé, mo ti gbàgbé gbogbo kìnìún gbàgbé wọn. Secondary school máa ń ṣe gbogbo nǹkan yẹn, òun sì ń ṣe gbogbo ẹ̀dín ní. Ó wà àdìjọ́ kan, wá gbọ́ pé ó ní accident ní ọ̀nà Port Harcourt, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu. Ẹni tó ní kò sóògùn, Lékan ní accident gbáà, ó wọ Ẹfúnrun ní Wọrí. Wọrí gangan ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀. Ó ń lọ sí Port Harcourt ní ọ̀nà náà, ó dé Ẹfúnrun ní accident yẹn ṣẹlẹ̀. Wọ́n wá kó àwọn èèyàn yẹn kúnnú mọ́tò tí mo sọ yìí o. Òun ló wa mọ́tò yẹn fúnra rẹ̀, mọ́tò yẹn right off, ó tán tí ò ṣe é tò. Àwọn agbélé kan dé hospital tí wọ́n ti tọ́jú ẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́, bọ̀ wọ́n rí ẹ̀jẹ̀ lára ẹ̀ báyìí. Ibi tí dókítà yẹn ti wá rí pé ó rà pé ó ní internal injury àbí nǹkan làwọn ń pè é. Wọ́n sàn wo, wọ́n check ara ẹ̀, kò rí, kò sẹ́jẹ̀, kò sí bọ̀, kò lè sọ̀rọ̀. Dókítà yẹn wọ́n ń tẹ̀ láti ti abẹ́rẹ́ bọ̀ lára, wọ́n fẹ́ pass omi sára ẹ̀, omi abẹ́rẹ́ wọlé, abẹ́rẹ́ nǹkan dànù ni gbáwù. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni o.
Ó nígbà tí wọ́n wá ṣe wàhálà tó ti ń lò bí one hour, wọ́n á pé, ah, so òun ò ní kú báyìí. Lòun á mú nọ́ọ̀sì ẹ̀ wá tap ẹ̀ báyìí. Nọ́ọ̀sì ẹ̀ wá wojú òun pé, ah, ó dà pé ó ti ń react. Ó lóun wá ní kó fún un ní pen àti paper. Òun kàn kọ alligator pepper, ó kàn kọ sórí paper yẹn fún wọn ni. Làwọn yẹn fi lọ má tari wá fún atari yẹn, ló wá yọ iye tó yẹ kó yọ ńbẹ̀, ló dà sẹ́nu ní abẹ́rẹ́ tó wọ ara ẹ̀. Dókítà yẹn ó tẹ̀lé dé kírun, òun fẹ́ mọ̀ délé pé confam. Ó lóun tí ìpá confam èèyàn pàdé, the first time in history tó rí èèyàn tó ń lo oògùn tó gùn yẹn dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Gbàtà tọ́jú ẹ̀ tán, tára ẹ̀ balẹ̀, ló wá sọ fún dókítà yẹn pé àwọn ti ní àwọn kìnìyàn lára láti kékeré, pé bọ̀ bóun ṣe ṣe yẹn, òun ti bàjẹ́, òun ṣe máa lọ rí ní ẹni tó ń bá délé. Dókítà yẹn wá ní kó mọ́ rí níwẹ̀ mọ́. Lọ́wọ́ ní àníbo òun tóun lè mọ́ jàjà dá. Ó lórúkọ tá a máa fi pè é nígbà náà, tó jẹ́ pé tí bá dárúkọ gbogbo yẹn máa mọ̀ níbi wàhálà fífà. So kẹ́kẹ́ máa sọ pé kò sí ti jẹ́ nígbà náà lọ oògùn dóbòlẹ́ lọ ṣe, kì í ṣòkígbẹ́ àrọ̀ ní èdè oògùn dóbòlẹ́ òkà dóbòlẹ́ ṣe tó máa fáwọn ọmọ kéékèèké tí ì ṣiṣẹ́ oògùn ọmọ èké lẹ́sìn. Oògùn bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ parọ́ tẹ́ ẹ má jẹ́ kẹ́nìkan ó sì yín lọ́nà láti máa sọ fún yín pé kò sí ti ń jógun. Oògùn wà, ṣùgbọ́n èèyàn kan èèyàn lè mọ́ ni ntẹ́ ẹ̀ bá wá ní ẹ̀ wá. Ìdí tèmi fi wá nù lẹ́nìí, ìwọ tó o bá ní oògùn tó nídìí ẹ̀ wá. Èmi yìí polówó oògùn fún èèyàn o, àṣírí lẹgbẹ́ lẹ́nu lẹ́yìn polówó oògùn fún èèyàn rí. Bọ́ọ̀ bá béèrè lọ́wọ́ mi ní sọ pé wà tètè mẹ́nu. That's one thing about me. Kò ní túmọ̀ pé kí gbogbo wa ní lọ́wọ́. Ìwọ̀nba ẹni tó bá ní náà ni kó máa lò ó. Èyí tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ bá mọ̀, ẹ máa lò ó. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ káwọn èèyàn sì yín lọ́nà o. Oògùn yìí ṣe nǹkan tó rọrùn láti rí, tójú àwọn èèyàn máa rí. Àwọn èèyàn máa sunkún wọlé awo ni kọ́wọ́ wọn tó bọ oògùn ẹyọ kan. Bó ṣe rí nù, a ní rí jù báyìí lọ lórí lábala ti tòní títí tá a fi mọ mákọ̀tún ètò míì wá lórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́ bàbá àṣà. Ìrírí pọ̀ nípa oògùn. Ọjọ́ mi ọjọ́ rí tàbá tó ń múre ètò báyìí wá, á tún sọ àwọn ìrírí tá a rí nípa oògùn tí ó mọ dẹ́rù bàyàn. Ní sọ́jú báyìí lọ lónìí, ó dáa.